Ẹ káàbọ̀ sórí ìkànnì OOSHANLA TV. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queensheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Tó jẹ́ Ayọ̀ Brown kan báyìí, especially Ayọ̀ Brown yẹn, ó send message kan sí Sunday nípa mi tó jẹ́ pé it was a demonic message. Ìhòòhò ló ń wà ní yàrá wọn báyìí tó ń send message yìí sí ẹ, òun forí ìyá ẹ bẹ̀, òun forí ọmọdé bẹ̀, òun forí àgbà bẹ̀, òun forí ilẹ̀ bẹ̀, òun forí òṣùpá bẹ̀, òun forí òòrùn bẹ̀, kankan yà kúrò lẹ́gbẹ̀ẹ́ Professor Akintoye is a bad man, kankan. Sunday rí message yẹn, òru yẹn ló pè mí pé, "Bàbá, ẹ̀gbọ́n nǹkan tó obìnrin yìí sọ nípa yín, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?" Mo ní mi ò mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀. Èmi wọn ò jà, mi ò sọ nǹkan kan líle sí wọn. Mi ò mọ reason tó obìnrin yẹn ṣe hùwà bẹ́ẹ̀ yẹn, but obviously what I now think, tí mi ò sọ fún gbogbo yín títí, nǹkan tí mo rò ní àwọn kan rán ọmọbìnrin yẹn kó lọ da nǹkan tá à ń ṣerú ni. Who they are, I have my suspicions, but I am absolutely satisfied that she was sent to go and disrupt the Yoruba self-determination struggle. Àwọn kan ní ẹ wọ́n ambitious ni. Mo ní kò sí ọmọ Yorùbá kankan wọ ambition, no ní ambition irú yẹn, ó ti pọ̀ jù. It is what she has been doing is driven by money, money that she's been receiving from some people. About that now, I have no doubt. Mi ò ní kẹ́ agree necessarily pẹ̀lú mi o, but I know it to be true. Tó bá yá, ẹ discover. So what I have done is to keep quiet about her. I don't talk about her. I don't criticize her. And she has done a lot of harm to the struggle. Mo fẹ́ sọ kinní kan fún yín báyìí tí mi ò sọ fún any other person rí. As of November 2022, we were recording a lot of success in the international arena. And we were reasonably sure pé tó bá di December, a lè sọ fún ayé wípé wẹ́ a ṣe Nàìjíríà mọ́. A dẹ̀ máa sure wípé tá a bá ṣe yẹn, there will be at least one or two countries in the world tó máa sọ pé àwọn support wa.
Sorry? iPod, no.
Tí Nàìjíríà bá gbógun, àwọn wọ̀nyẹn á lè sọ fún pé, well, we are defending these people because they have been peaceful in the way they've been handling this people.
The one where the Pakistani don't
Gbogbo wa la respect wọn. Ibi tí a bá ọ̀rọ̀ dé by November ni a dẹ̀ ti wá múra àti bá àwọn kan ṣèpàdé tá a ti ń sign agreement wípé tá a bá ṣe báyìí, àwọn náà ṣe báyìí. Onítìrí gbọ́, ó lọ declare pé òun ti declare Yorùbá nation. Because of that is that àwọn tó ti súnmọ́ wa tó ti sọ fún wa pé if you take this step, we will take the following step after you. Gbogbo wọn wá ń sọ wípé, are you sure that this your people, Yoruba people, can really run a unified country? Can you live like a unified people? Kì í ṣe series of warlords lẹ́ máa raise. It has been a tough battle. It has been a tough, tough battle. Dispelling that kind of fear about us, fear about the Yoruba nation. She created that fear. It was not there before.
And it is still there. Traces of it are still in existence. Gbogbo eléyìí tó wá ń ṣe lẹ́yìn yẹn, òun ṣe possession, òun ṣe occupy and so on. Just child's play to keep his courage up in the dark. She knows that she has caused a lot of damage to the struggle. She knows. And some of the people closest ones to her, irú àwọn Ayọ̀ Brown, irú àwọn kí lorúkọ ọ̀gbẹ́ni Akínrímisí, they know they have done a lot of harm to the struggle.
Black Lion. Black Lion.
Akínrímisí pè mí about 2 months ago. A gbọ́dọ̀ ṣe ètùtù oríṣiríṣi kan, a gbọ́dọ̀ rú àwọn ẹbọ kan sí ẹnu odi ìlú káàkiri. Èmi náà dẹ̀ ní kó ṣe é, èmi kankan mo dẹ̀ wá sọ fún pé ẹ mọ̀ pé èmi lè lẹni tó ẹ lè turn to if things come to this point. Why have you been destroying the work that I've been doing? Nǹkan tó ní kí n ṣe, mo farabalẹ̀, mo kọ sílẹ̀ o. It's a whole long thing. Tí ó di ìlú káàkiri ilẹ̀ Yorùbá and so on. Mo kọ gbogbo ẹ̀ sílẹ̀. Gbà tí mo kọ́ tán, mo tó wá béèrè lọ́wọ́ ẹ̀. Now you are asking me to engage in this massive exercise of rituals and so on. Ìgbà tí ẹ mọ̀ wípé tẹ irú kan níbi eléyìí bá délẹ̀, I am the person tẹ máa turn to. Why have you been destroying the work that I've been doing for the Yoruba people? Is it that you thought that I have something to gain from fighting for the Yoruba nation? I am an old man. I don't need money. I don't need any position. I just have a strong feeling that this is what God wants me to use my time. I've known the Nigerian politics from my childhood, from the 1950s. I knew from 1959, as Nigeria was preparing for the federal election of 19, I knew that everything was being worked against the Yoruba people by the British. Because àwọn bẹ̀rù wípé tí àwa Yorùbá tá a bá take over the control of the country, àwọn ò ní lè ráyè tí ọwọ́ sí báwọn ṣe fẹ́. And so they chose the Fulani as their, quote,
What criminal?
friendly people.
Hello, thank you so much.
Pull the Yoruba back. Pull them down.
What's going on?
Don't let them take control. That is an everlasting, everlasting, yes, foundation of Nigeria's affair. I lè ṣàìmọ̀, but I came to know. I am a historian. I can see the hand of that. Pull the Yoruba back. Don't let them take control. I can see it in everything that has been happening in Nigeria since 1959. It has now reached a climax that the Fulani said that they are going to conquer all of Nigeria, including the Yoruba nation, particularly the Yoruba nation, and take our land from us and exterminate those of us who refuse to give up. And so we have reached this point. And me, Banji Akintoye, I can never surrender. I can never give up. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi nígbà tá a bẹ̀rẹ̀, they thought they could turn me into, they were very nice to me, very friendly with me. I loved them, they loved me, we loved one another. Bí ọmọ ìyá là ń ṣe. But their own expectation was that I lè di a large and powerful organization like Afenifere, bigger and more powerful than Afenifere, with me as the leader of it. Ká máa wá náà káwọn náà wá máa ṣe bí Afẹ́nifẹ́re.
Ká máa lọ sí Abuja, ká máa harass wọn, ká máa fowó bẹ̀ wá, ká máa ṣe. No, and I didn't want to do that. That's not what God called me to come back home for. I had been away for 25 years. When I came back, it was a call to come and help the Yoruba people to get out of the mess. Nigeria is a mess for the Yoruba people. It's a slave house. And so, èmi àtàwọn jà, but mi ò bá wọn jà personally. I just ideologically we cannot agree. That's all. Ìkan lára wọn kọ lẹ́tà sí mi later. "You made a big mistake." Ìyẹn èmi. But you, Prof, you made a big mistake. What we were working at was to create a powerful organization and make you the most powerful Yoruba man of our times. And if, in fact, I know to do of our time. Those are his words. But you rejected all of that, and you pursued the path of Moses, trying to liberate yourself, your people from slavery in Nigeria. Pé nǹkan tó rọ̀ pẹ̀lú mi nìyẹn, ẹ̀ṣẹ̀ tí èmi ṣẹ̀ wọ́n nìyẹn. Mo dẹ̀ sọ pé mo sorry, mo ṣẹ̀ yín nìyẹn, but I could never have been your friend over that. Kò sígbà tí mi ò ní ṣẹ̀ yín sí yẹn. So that's my situation. Tí anybody bá believe pé èmi ni mo ní káwọn lọ máa tẹ̀lé Onítìrí, ó ń purọ́ nìyẹn o. I never said that. Ìgbà tó dé tó wá join wa, mo ní ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fà á mọ́ra, ọmọ mi náà lélẹ́yìí. Ìgbà tó dẹ̀ ti yí padà, tó ti ń ṣe oríṣiríṣi, mo dẹ̀ ń wò ó ni o. Up to some point, mo send gbogbo èèyàn, ẹ bá mi fà á wá, kí ló rọ̀ pẹ̀lú ẹ̀, kí ló ṣe é? Mo rán àwọn tí mo mọ̀ pé ó súnmọ́, Gani Alágbàlà, Fatai Ògúnríbidó, Sunday Igboho, gbogbo wọn, ẹ fa ọmọ ìwà, kí ló ń ṣẹlẹ̀ sí, kí ló ń ṣe? But gradually I came to recognize that gbogbo ilé tó sọ pé àwọn kan wà lọ́dọ̀ mi, secret kan wà tó ń fi hàn mí tí mo ń ṣe, is all a lie. There is no secret in this struggle. It's an open struggle. We Yoruba want to take ourselves peacefully and in a law-abiding manner out of Nigeria. There's no secret. So kò sí secret kankan tá ẹnìkan fi hàn mí tí mo divulge. No. I wrote a whole book on this, a 34-page book, a manual for the Yoruba struggle. It's in existence. So ẹnìkan kan ò lè sọ pé kinní kan secret kankan. There is no secret. It's an open struggle. It's an open struggle, a struggle that we Yoruba people are dedicated to fighting in a peaceful and law-abiding manner. Èèyàn kan sọ pé secret kan wà, kò sí secret kankan. This young woman was sent to come and disrupt our struggle. And she has done a lot of damage to the struggle. She has not totally disrupted it, but she has done a lot of damage to it. That's the truth of the matter. Èmi kọ́ ni mo ní kẹ́ lọ máa tẹ̀lé ẹni tó ń destroy nǹkan tí gbogbo wa kóra jọ kó tó dé tá à ń ṣe kó tó dé. Èmi ò ní kẹ́ lọ máa sọ kẹ́ lọ máa tẹ̀lé o. That's my answer. Ẹ ṣé.
Thank you, Baba.
God bless you all.
Thank you, sir. Baba, tell us, sir. Ẹ má bínú, sir. Thank you.
Serious governments abroad, and they are beginning to be responsive to us again.
Thank you.
Gbogbo ibi tá a bá dé ní last November tá a sọnù, we are gaining the ground all over again.
Ẹ ní láti.
She's still there and they are still pointing at us saying, you are South Korea, they are South Sudan, them are that. Time I once of one, no, no, Yoruba people are not like that, and so on. And gradually people are believing that we are right and that she represents an aberration. Yeah. It has been difficult to get the world to recognize that, but they are recognizing it now, that she represents a kind of thing that the Yoruba people have never been. Yoruba people don't destroy their nation's interests the way this woman is destroying the interests of his Of our Yoruba people, that that is not Yoruba. No. So that is it.
Ẹ ṣé sir, daddy, ẹ ṣé gan. Gbogbo ilé ẹ fẹ́ kí bàbá, gbogbo ilé ẹ lè kí wọ́n sìn kan tó máa lọ.
Mi ò gbọ́ yín dáadáa.
Mo ní gbogbo ilé kan kí yín ní sà, pé kẹ́ ẹ lè máa lọ sí, gbogbo wọn kí yín ní sà, gbogbo wọn kí yín ní sà, everybody kí yín ní sà.
Bàbá, ọjọ́ yẹn ti dalẹ̀, ikú ò ní pa yín báyìí, ẹ ṣé gidi gan.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan, daddy, ojú òní tì yín o.
Ojú ò ní tì yín o.
Daddy, ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
We love you, sir.
Thank you so much. Thank you so much.
Ṣé gan o, daddy. Wọ́n á máa fún àti agbára o.
Really appreciate you.
Agbára yín dọ̀tun lójoojúmọ́. Omi àti ẹ̀jẹ̀ ara yín lágbára náà á máa di ọmọ tuntun.
Àmín, àmín.
Agbára Elédùmarè. Ẹ ṣé gan o.